Ọba àjíkẹ́, Ọlọ́run ọba tó wò sùnsùn náà lára rẹ̀ tó tún dá wa sí dòní, tó ní ó wu òun wípé kí àwa tún wà láyé láàyè lónìí. Ọlọ́run ọba, ọpẹ́ ni àwa máa fi gbogbo ọjọ́ ayé dú lọ́wọ́ rẹ̀. Torí pé ìjẹjọ náà ni a dágbére lórí ètò bàọ́lọ́jì ní Yorùbá wípé ìpàdé wa bí oyin. Àwa gan ò mọ̀ pé ó tún wò sùnsùn, ó tún dá wa sí lónìí. Ẹnu ọpẹ́ wa kò ní kan ní gbogbo ọjọ́ ayé. Gbogbo ìgbà tí ayé bá ń jáyé, tí ìgbà bá ń jẹ́gbà náà ni àwa ó máa dúpẹ́ lọ́wọ́ ìwọ Ọlọ́run ọba Olódùmarè atẹ́rẹrẹ kárí ayé. Ọlọ́run ọba òyigiyigi, gbanigbani tá ń sáyá, ọba tí gbogbo àwọn tí wọ́n ń tẹ́wọ́ tí wọ́n sì ń rí ire gbà lọ́dọ̀ rẹ̀. Ọlọ́run tí kì í dojú tì ní, Ọlọ́run ọba ọ̀ràn mọ níṣẹ́ fàyàtì, ìwọ ló rán wa níṣẹ́ tó ní ká máa fi ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ dá àwọn èèyàn lọ́lá. Ìwọ ló ní wípé ká máa fi ṣe ọmọ aráyé lóore. Pẹ̀lú ọpẹ́ náà la wá ń dú, torí pé ìwọ ló dojú tì wá nígbà kankan, má dojú tì wá o. A dúpẹ́ lọ́wọ́ rẹ. Pẹ̀lú ọpẹ́ fún Ọlọ́run ọba Olódùmarè náà ni a tún fi kí yín káàbọ̀ sórí ètò bàọ́lọ́jì ní Yorùbá fún tòní níkànnì Olúyọ̀lé FM 98.5, ilé akéde oríta Bàṣọ̀run nílùú Ìbàdàn. Moshood Habib Abiola lórúkọ tèmi. Tinú Adé Atọ́yọ̀sóyè náà lólóòtú ètò bàọ́lọ́jì ní Yorùbá. Aisha Àtọ́ládẹ̀jọ́ lọ́lọ́wọ́ bọ́tìnì wa. Josephine Olúwàbùnmi lákéde ètò tó pè wá wọlé sórí ètò. Èmi nìkan kí mo wá, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé àwa méjì náà ni a jọ máa ń ṣe ètò yìí tí gbọ́ngbọ́n yóò sì fi kan sí, tí ó fi dùn, tí ó láàárín. Bó o ní Sàámú?
Dáadáa ni Moshood.
Akú Jímọ̀ ní o.
Jímọ̀ ni o, yóò ṣe wá láǹfààní lọ́pọ̀lọpọ̀.
Àmì o, sóòrù yìí ò mú ọ pọ̀ jù.
Ah, à ń gbìyànjú.
O ti bọ́ nú yàrá ilé akéde wa, o ti bọ́ sínú ọ̀gìnìntìn yàrá ìgbóhùnsáfẹ́fẹ́.
Kódà mo fi ń sáré bọ̀ kí n lè gba ọ̀gìnìntìn yẹn sára.
Bẹ́ẹ̀ni, ọyẹ́ ilé akéde ti mú ara rẹ tutù torí pé inú òrùn tó ti ń bọ̀ lálálálá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ìmọ́lẹ̀ ló dé, òkùnkùn sì ti paradà. Ìmọ́lẹ̀ bàọ́lọ́jì ní Yorùbá ló mọ́lẹ̀ síbi akéde, ló sì mọ́lẹ̀ síbi kí ẹ ti ń gbọ́ wa ní ìrọ̀lẹ́ yìí. Orúkọ tèmi, èmi ọmọ yín náà ni Samuel ọmọ Àjàyí. Ẹ káàbọ̀ sórí ètò.
Ohun Samuel Ajayi náà lẹ́gbọ́n òun, òun náà ń ṣe ló ń sáré bọ̀ pé ah, bàọ́lọ́jì ní Yorùbá ń gbọ́dọ̀ pẹ́ dé yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ lónìí. Torí pé ìfẹ́ àwọn èèyàn wa, a gbọ́dọ̀ dá wọn lágara ìdánilẹ́kọ̀ọ́ ní gbogbo ìgbà. Lórí ètò yìí níjẹjọ náà la wá kọ àlàyé tí a mú wá gúnlẹ̀. A sọ̀rọ̀ kíkún, a sì sọ wípé a mú àlàyé tuntun lónìí.
Yes.
Àkòrí tuntun tá a mú wá lónìí, àkòrí tó dára lọ́pọ̀lọpọ̀ ni, tí ó sì ṣe ọkùnrin láǹfààní, tí ó ṣe obìnrin láǹfààní, tí ó ṣe ọmọdé ní àǹfààní, tí ó sì ṣe àgbàlagbà ní àǹfààní. Àkòrí yìí ó wù mí kí n sọ wípé ká pè wọlé sórí ètò. Ṣùgbọ́n torí ìjọba àkókò tí ò ní pọ̀, tí ò pọ̀ fún wa, ẹ láǹfààní àti bá wa sọ̀rọ̀ ńjọ́ mẹ́jọ. Tó ti yé yín, ńjọ́ mẹ́jọ lẹ́ láǹfààní àti bá wa sọ̀rọ̀. Torí àkòrí tá a mú wá, àkòrí tó ṣe pàtàkì ni, ó sì ní í ṣe pẹ̀lú gbogbo ìṣẹ̀dá abẹ̀mí tí wọ́n wà ní orílẹ̀ ayé, pàápàá jùlọ ìṣẹ̀dá abẹ̀mí eléegun ẹ̀yìn.
Wow.
Àkòrí ọ̀hún ó wúlò fún wa, ó wúlò fún ẹ̀kọ́ wa, ó sì wúlò fún ìlera wa náà. Kí wá lákòrí ọ̀hún tá a mú wá? Ẹ mọ́ bá wa bọ̀ lórí ètò bàọ́lọ́jì ní Yorùbá. Ẹ lè darapọ̀ mọ́ wa níkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, facebook.com/oluyọ̀lé98.5fm náà lẹ́ fi darapọ̀ mọ́ wa. facebook.com/oluyọ̀lé98.5fm náà lẹ́ fi darapọ̀ mọ́ wa láti wò wá níkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, facebook.com/oluyọ̀lé98.5fm, facebook.com/oluyọ̀lé98.5fm lẹ́ fi wò wá láti máa wò wá ketekete. Tẹ́yin ò bá ní àǹfààní sí rédíò yín, ẹ lọ darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa bọ̀. Àkòrí tá a mú wá lónìí, àkòrí tí yóò ṣe gbogbo wa láǹfààní ni. Ẹ sọ fún ẹni tí ò bá sí lọ́dọ̀ yín wípé bàọ́lọ́jì ní Yorùbá ti gorí afẹ́fẹ́. Ẹ pè wọ́n lórí fóònù wọn.
Yes o.
Ẹ káàbọ̀ padà sórí ètò bàọ́lọ́jì ní Yorùbá níkànnì Olúyọ̀lé FM 98.5, ilé akéde oríta Bàṣọ̀run nílùú Ìbàdàn.
Yes, o.
Àkòrí tí a mú wá lónìí, mo sọ wípé ó ṣe gbogbo wa láǹfààní.
Gbogbo ìṣẹ̀dá abẹ̀mí pátápátá, òun náà ni wọ́n ní èròjà ẹ̀jẹ̀ lára.
Mm. Yes.
Èròjà ẹ̀jẹ̀ ń bẹ lára aáyán, èròjà ẹ̀jẹ̀ ń bẹ ní ara aláǹtakùn, èròjà ẹ̀jẹ̀ ń bẹ ní ara kàìnkàìn, èròjà ẹ̀jẹ̀ ń bẹ ní ara èèrà, èròjà ẹ̀jẹ̀ ń bẹ ní ara aláǹgbá, èròjà ẹ̀jẹ̀ ń bẹ ní ara gbogbo ìṣẹ̀dá abẹ̀mí tó fi mọ́ edé, tó fi mọ́ ọlọ́bọ̀nbọ̀n, tó fi mọ́ oyin, tó fi mọ́ ikán. Èròjà ẹ̀jẹ̀ ń bẹ lára wọn tó fi mọ́ ekòló. Ṣùgbọ́n tí ó wá yà mí lẹ́nu ni pé àwọn ìṣẹ̀dá abẹ̀mí kan wà tó jẹ́ wípé kìí ṣe ẹ̀jẹ̀ pupa ni a ní ní ara wọn. Àwọn Yorùbá sì wà nígbàgbọ́ pé tí ìṣẹ̀dá abẹ̀mí ò bá ti ní nǹkan pupa lára, kò ní ẹ̀jẹ̀ nu. Nígbà tí àwa tiẹ̀ tún wá wà ní kékeré tí a máa ń kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ ìjìnlẹ̀, wọ́n tún wá sọ fún wa wípé ẹ̀jẹ̀ funfun ní ń bẹ ní ara àwọn ìṣẹ̀dá abẹ̀mí kan. Àwa ò mọ̀ bóyá ẹ̀jẹ̀ funfun ni àbí ẹ̀jẹ̀ mìíràn nígbà yẹn ni o. Ṣùgbọ́n wádìí ìmọ̀ ìjìnlẹ̀ wá jẹ́ ó yé wa wípé gbogbo ìṣẹ̀dá abẹ̀mí pátápátá, yálà wọ́n léegun ẹ̀yìn ni àbí wọn ò léegun ẹ̀yìn, gbogbo wọn ni wọ́n ní ẹ̀jẹ̀ lára o. Gbogbo àwọn ìṣẹ̀dá abẹ̀mí ni wọ́n ní ẹ̀jẹ̀ lára, yálà wọ́n léegun ẹ̀yìn àbí wọn ò ní eegun ẹ̀yìn. Èyí túmọ̀ sí wípé aáyán náà ní n tó ń ṣiṣẹ́ bí ẹ̀jẹ̀ lára rẹ̀. Ṣé wàá rí n tó ń ṣiṣẹ́ bí ẹ̀jẹ̀ lára tiwọn ó yàtọ̀ sí tiwa?
Yes.
Àwọn ìṣẹ̀dá abẹ̀mí eléegun ẹ̀yìn tí wọ́n nírun lára, àwọn nìkan ni wọ́n ní ẹ̀jẹ̀ pupa lára. Àkòrí tí a mú wá fún wa lónìí náà ni ẹ̀jẹ̀.
The blood.
Ẹ̀jẹ̀.
Blood.
Ẹ̀yin ẹ má sọ pé ká mọ̀ rí o. Torí mo mọ̀ wípé ilẹ̀ Yorùbá a ka ẹ̀jẹ̀ kún ohun tó tún súnmọ́ ewu tí a ò gbọdọ̀ máa rí. Torí ẹ̀ tẹ́ bá ní ẹ̀jẹ̀, ẹlòmíì, "Ah, Ọlọ́run ò ní jẹ́ á rógun ẹ̀jẹ̀." Bẹ́ẹ̀ ni, a ní rí ogun ẹ̀jẹ̀ lóòótọ́.
Àmín.
Ṣùgbọ́n ó ṣe pàtàkì kí a sọ̀rọ̀ nípa ẹ̀jẹ̀. It is very important we discuss the blood. Ó ṣe pàtàkì ká sọ̀rọ̀ nípa ẹ̀jẹ̀ o. Torí pé ẹ̀jẹ̀ yìí ó ní ìwúlò lọ́pọ̀lọpọ̀. Yàtọ̀ sí wípé ó jẹ́ pupa tí àwọn èèyàn sì máa ń bẹ̀rù àti sọ̀rọ̀ nípa rẹ̀. Ohun tí ìmọ̀ ìjìnlẹ̀ tí ó sọ nípa ẹ̀jẹ̀ náà ni a mú wá fún wa lónìí.
Yes.
Ní abẹ́ àkòrí tó ní í ṣe pẹ̀lú ètò ìtànká.
Circulatory system.
Bẹ́ẹ̀ ni. Nínú ètò ìtànká tí a tún lè pè ní ọlọ́kọ̀ èròjà nínú ara. Ṣé ẹ mọ̀ pé ìyá ni ó sọ ọlọ́kọ̀ wa wá sí ayé? Ìyá ló sọ ọlọ́kọ̀ wa wá sáyé. Ẹni tí wọ́n ń pè ní ọlọ́kọ̀ ni someone that transports you. Òun ni ó ṣe ọlọ́kọ̀ wa wá sí ayé, òun ló wà wá wá sí ayé. Ṣé ẹ wá rí inú ara wa náà wọ́n ní ọlọ́kọ̀ tiwọn tí ó ń wa àwọn èròjà káàkiri ara wọn. Ṣé ẹ rí bí ìyá ṣe jẹ́ ọlọ́kọ̀ wa ló wá sílé ayé yẹn? Bẹ́ẹ̀ náà ni àwọn èròjà kan jẹ́ ọlọ́kọ̀ èròjà mìíràn nínú ara wa. Ṣé wá rí nínú ètò ìtànká tá a mọ̀ sí circulatory system? Ètò ìtànká yìí, òun náà ni ọlọ́kọ̀ àwọn èròjà káàkiri ara wa. Nǹkan mẹ́ta ni ó ní í ṣe pẹ̀lú ètò ìtànká. Ẹ̀jẹ̀ wà nínú àkọ́kọ́ nínú nǹkan mẹ́ta. Mẹ́ta ni a pín àkòrí tí ń bẹ ní abẹ́ ètò ìtànká sí. Mẹ́ta ni a pín àkòrí tí ń bẹ ní abẹ́ ètò ìtànká sí. Three. Alákọ̀ọ́kọ́ ńbẹ̀, òun náà ni ẹ̀jẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni ìṣàn agbẹ́jẹ̀, blood vessels.
Blood vessels.
Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni ọkàn.
Heart.
Mẹ́tẹ̀ẹ̀ta yìí, òun ni ó kó ohun tí a mọ̀ sí ètò ìtànká lára àwọn ìṣẹ̀dá abẹ̀mí já. Mẹ́ta, òun náà ni ọmọ tí ètò ìtànká lára àwọn abẹ̀mí já. Mẹ́ta ni ètò ìtànká pín sí lára àwọn ìṣẹ̀dá abẹ̀mí. Mẹ́ta, ẹ̀jẹ̀ alákọ̀ọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì ni iṣan agbẹ́jẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta náà ni ọkàn.
Ọkàn, the heart.
Ẹ̀jẹ̀, iṣan agbẹ́jẹ̀ àti ọkàn. Ẹ̀jẹ̀ wa ni a kọ́kọ́ mú tí a ṣàlàyé lórí ètò bàọ́lọ́jì ní Yorùbá lónìí. Kí là ń pè ní ẹ̀jẹ̀? Kí ni ìwúlò ẹ̀jẹ̀? Ǹjẹ́ òògùn tí a máa ń lò tá a pọ̀n sí òògùn ẹ̀jẹ̀, ǹjẹ́ bẹ́ẹ̀ ló rí? Ǹjẹ́ òògùn kan ń bẹ tí máa ń tún ẹ̀jẹ̀ ṣe?
Moshood wants to shake table today.
Bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ tá a bá rù, ẹ̀jẹ̀ ni ò tó lára?
Okay.
Ṣé bí èèyàn ṣe gbẹ, téèyàn bá rọra gbẹ díẹ̀, ǹjẹ́ ẹ̀jẹ̀ ni ò tó lára? Ṣé tí èèyàn bá lómi la, ǹjẹ́ ẹ̀jẹ̀ pọ̀ lára rẹ̀?
Gbogbo ẹ̀ náà ní ẹ láǹfààní àti gbọ́.
Gbé wa débẹ̀, gbé wa débẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ gbé yín débẹ̀. Èmi náà fẹ́ wà yín lọ síbi èbúté ayọ̀ ni lórí ètò Biology ní Yorùbá lónìí. Ẹ̀jẹ̀, òun náà la ṣàlàyé lórí ètò Biology ní Yorùbá, the blood.
Blood.
Idiot yìí ń pa mí lẹ́rìn. Tá a bá ní pé ká ṣe àgbéyẹ̀wò ẹ̀jẹ̀, mo sọ fún wa, mo wí pé gbogbo ìṣẹ̀dá abẹ̀mí ni wọ́n ní nǹkan tó ń ṣiṣẹ́ bí ẹ̀jẹ̀ lára wọn.
Yes.
Ekòló ní tó ń ṣiṣẹ́ bí ẹ̀jẹ̀ lára ẹ̀. Ṣùgbọ́n tó wá yà mí lẹ́nu ni pé tí a bá ní á ṣàgbéyẹ̀wò ẹ̀, ká mú láti ìpìlẹ̀ ohun tí à ń pè ní ẹ̀jẹ̀ lára àwọn ìṣẹ̀dá abẹ̀mí. Àwa tí a jẹ́ ẹranko eléegun ẹ̀yìn onírun lára nìkan ni a ní ẹ̀jẹ̀ pupa lára wa. Àwọn ìṣẹ̀dá abẹ̀mí yòókù wọ́n ní ẹ̀jẹ̀ aláwọ̀ mìíràn lára wọn. Àwọn ìṣẹ̀dá abẹ̀mí kan wà tó jẹ́ pé ẹ̀jẹ̀ tí ń bẹ lára wọn àwọ̀ òféèfé ni, tí a tún mọ̀ sí àwọ̀ aró, blue.
Blue.
Ṣé ẹ mọ̀ pé nínú èèbó, tá a bá fẹ́ kọ èèbó sílẹ̀, tí n bá fẹ́ ṣe àfiwé Sàámú ní bóyá mò ń kọ ewì láti fi pọ́n Sàámú lé, tá a mọ̀ sí poem, mo lè wí pé Sàámú ẹ̀jẹ̀ òféèfé ló ní lára, blue blood. Àwọn tí wọ́n máa ń fi ọ̀rọ̀ pọ́n èèyàn lé, tí wọ́n máa ń ṣe àwọn àṣàyàn ọ̀rọ̀ láti pọ́n èèyàn lé, wọ́n lè ní blue blood ní ń bẹ lára ẹnìkan. Èyí túmọ̀ sí wípé bí ìdílé ọba ló ti wá, àbí ẹni tí wọ́n fi síbi wúrà àbí fàdákà tọ́. Wọ́n máa ń fi ṣàpọ́nlé èèyàn pé is a product of blue blood. Èyí túmọ̀ sí pé ẹni tí ó wá láti ìdílé ọba àbí ẹni tó wá láti ilé tí ó jẹ́ ilé ńlá ni wọ́n máa ń pè. Ṣùgbọ́n tí a bá tún wá ní àwò lọ́nà mìíràn, tí wọ́n bá ní pé èèyàn ní blue blood, tí wọ́n bá ní pé àwọn ìṣẹ̀dá abẹ̀mí ní blue blood, àwọn ìṣẹ̀dá abẹ̀mí kan ní ẹ̀jẹ̀ aláwọ̀ aró lára wọn, tí ẹ̀jẹ̀ ara tiwọn kì í ṣe ẹ̀jẹ̀ pupa. Àwọn ìṣẹ̀dá abẹ̀mí yìí, àwọn ni a lè rí gẹ́gẹ́ bí ìṣẹ̀dá abẹ̀mí tí kò léegun ẹ̀yìn, invertebrate.
Invertebrates.
Àwọn ìṣẹ̀dá abẹ̀mí tí kò léegun ẹ̀yìn tí wọ́n wá ní ẹ̀jẹ̀ aláwọ̀ aró lára wọn yìí, àpẹẹrẹ wọn ni ìgbín.
Snail.
Bẹ́ẹ̀ ni, ẹ̀jẹ̀ tí ń bẹ lára ìgbín kì í ṣe ẹ̀jẹ̀ aláwọ̀ pupa. Ìdí tí wọ́n fi máa ń pe ẹ̀jẹ̀ tara wọn ní hemolymph nìyẹn. Hemolymph, òun ni ẹ̀jẹ̀ tí ń bẹ lára wọn. Hemolymph, H-A-E-M-O-L-Y-P, L-Y-M-P-H. Hemolymph, òun náà ni ẹ̀jẹ̀ tí a rí lára ìgbín àti àwọn ìṣẹ̀dá abẹ̀mí aláìléegun ẹ̀yìn agbénú omi tá a mọ̀ sí aquatic animals. Àwọn kò ní ẹ̀jẹ̀ pupa lára, ṣùgbọ́n wọ́n ní ẹ̀jẹ̀. Ìgbín lẹ́jẹ̀ o. Nígbà tá a wà ní kékeré, a máa ń ṣe eré kan, eré òṣùpá tá ní kí ló lẹ́jẹ̀, lẹ́jẹ̀ lẹ́jẹ̀, ajá lẹ́jẹ̀, lẹ́jẹ̀ lẹ́jẹ̀, ìgbín lẹ́jẹ̀, lẹ́jẹ̀ lẹ́jẹ̀.
Lẹ́jẹ̀. Yes. Lẹ́jẹ̀ lẹ́jẹ̀.
Nígbà yẹn tí wọ́n bá sọ pé ìgbín lẹ́jẹ̀, tí wọ́n bá sọ pé lẹ́jẹ̀ lẹ́jẹ̀, wọ́n ó kàn kò ní pé ìgbín ò lẹ́jẹ̀ pa. Ìgbín ní ẹ̀jẹ̀, ṣùgbọ́n ẹ̀jẹ̀ rẹ̀ kì í ṣe pupa. Hemolymph, òun náà ni ẹ̀jẹ̀ tí ń bẹ ní ara ìgbín. Hemolymph, òun náà ni ẹ̀jẹ̀ tí ń bẹ lára ìgbín. Bákan náà wá ní àwọn kòkòrò ilẹ̀ mìíràn náà wà tí wọ́n ní ẹ̀jẹ̀ mìíràn lára. A ní àwọn ìṣẹ̀dá abẹ̀mí tí wọ́n ní ẹ̀jẹ̀ aláwọ̀ ìyeyè lára, tá a mọ̀ sí yellow blood. A ní àwọn ìṣẹ̀dá abẹ̀mí tí wọ́n ní ẹ̀jẹ̀ aláwọ̀ ìyeyè. Ẹ mọ ìyeyè tá a máa ń mu, ẹ mọ bó ṣe pọ́n tó mọ́ fò yẹn. Àwọn ìṣẹ̀dá abẹ̀mí kan wà tí wọ́n ní ẹ̀jẹ̀ aláwọ̀ ìyeyè. Bákan náà a ní àwọn ìṣẹ̀dá abẹ̀mí tí wọ́n ní ẹ̀jẹ̀ aláwọ̀ ewé, green blood. Ara àwọn ìṣẹ̀dá abẹ̀mí tí wọ́n ní ẹ̀jẹ̀ aláwọ̀ ewé la ti rí earthworm, ekòló. Ẹ rí i pé tẹ́ ẹ bá pa ekòló mìíràn báyìí, ohun tí ó jáde lára rẹ̀, nǹkan ẹlẹ́ àwọ̀ ewé, omi aláwọ̀ ewé, ni ó tú sùúrùsù jáde lára rẹ̀. Ohun tí ó ń tú sùúrùsù jáde lára rẹ̀ tó jẹ́ àwọ̀ ewé yìí, ẹ̀jẹ̀ tiẹ̀ nìyẹn o. Ẹ̀jẹ̀ ni o. Hemolymph òun sì ni àkójọpọ̀ tí à ń pè àwọn ìṣẹ̀dá abẹ̀mí tí wọn ò ní ẹ̀jẹ̀ pupa lára, tó jẹ́ pé ẹ̀jẹ̀ aláwọ̀ mìíràn ni wọ́n ní lára wọn. Ká wá bọ́ sí ẹ̀jẹ̀ tí àwa ìṣẹ̀dá abẹ̀mí tí a mọ̀ ní èèyàn àti àwọn ìṣẹ̀dá abẹ̀mí yòókù. Ìbéèrè tó wù mí láti jù sórí afẹ́fẹ́ lónìí ni wípé ṣé bí a ṣe ní ẹ̀jẹ̀ lára yìí, ǹjẹ́ ẹranko kan wà tí ẹ̀jẹ̀ rẹ̀ tí ó farajọ ti àwa èèyàn? Ṣùgbọ́n àsìkò ò tó fún wa láti gbà ìpè torí pé àkòrí yìí ṣe pàtàkì ká sọ. Tá bá wá tún ní à ń gé kúrú, à ń gba ìpè láàárín rẹ̀, a ní fẹ́ lè bá Àwọn èèyàn wa sọ̀rọ̀ dáadáa. Ṣùgbọ́n tó bá di jọ́ mẹ́jọ, ẹ láǹfààní láti bá wa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ètò láti bá wa sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ̀jẹ̀, kí ni orísun ẹ̀jẹ̀? Ibo ni ẹ̀jẹ̀ ti ń wá? Ìwádìí fi hàn wá wípé ibi tí ẹ̀jẹ̀ ti ń wá, inú ara náà ni. Ibo nínú ara ló ti ń wá? Ẹ gbọ́ lórí ètò Biology ní Yorùbá. Moshood Habib Abiola lórúkọ tèmi, Samuel Ajayi la jọ ń ṣàlàyé.
Yes o.
Tinúadé Atọ́yọ̀sóyè lólóòtú ètò yìí. Ẹ máa bá wa bọ̀ o, a ṣẹ̀ ń bọ́ sí agbami ètò ni. Ṣé ẹ gbàgbé àwọn nǹkan tá a kọ́kọ́ sọ níbẹ̀rẹ̀? Ẹ máa bá wa bọ̀ lórí ètò yìí.
Hi, Erica.
Tí a bá ní pé ká wo ibi tí ẹ̀jẹ̀ ti ń wá, oríṣiríṣi èròjà ní ń bẹ nínú ara wa tó sì jẹ́ ẹ̀yà ara wa tí wọ́n ń ran ìpèsè ẹ̀jẹ̀ lọ́wọ́. Ṣé ẹ rí ẹ̀jẹ̀ tí à ń wò yìí? Tí a bá ní ká wò, ìlànà tí ó kọ́kọ́ ń pèsè ẹ̀jẹ̀ ní ara wa, òun là ń pè ní hematopoiesis. Hematopoiesis, òun náà ni ìlànà tí ń pèsè ẹ̀jẹ̀ ní ara àwọn ìṣẹ̀dá abẹ̀mí pátápátá. Hematopoiesis, òun náà ni ìlànà tí ó ń pèsè ẹ̀jẹ̀ lára àwọn ìṣẹ̀dá abẹ̀mí pátápátá. Àkójọpọ̀ èròjà ẹ̀jẹ̀ àti ìlànà tí wọ́n ń gbà wáyé, òun ni à ń pè ní hematopoiesis. Àkójọpọ̀ ìlànà tí èròjà ẹ̀jẹ̀ àti ẹ̀jẹ̀ gangan ń gbà wáyé, òun là ń pè ní hematopoiesis. Póun ó ní I nínú, ó sì ní E. H A E M A T O P O E I E S I S. Hematopoiesis, òun náà ni ìlànà tí ara ń gbà pèsè ẹ̀jẹ̀ àti àwọn èròjà rẹ̀. Ṣé wá rí tí a bá wé gbé ẹ̀jẹ̀ wò báyìí, a rí wípé iṣẹ́ ni ẹ̀jẹ̀ ń ṣe nínú ara àwọn ìṣẹ̀dá abẹ̀mí pátápátá. Láìsí ẹ̀jẹ̀, ìṣẹ̀dá abẹ̀mí tó lè lo ọjọ́ kan láyé ò sí tí ò bá sí ẹ̀jẹ̀ nínú ara rẹ̀. Kò sí ìṣẹ̀dá abẹ̀mí kankan tó lè lo ọjọ́ kan péré láyé láìsí ẹ̀jẹ̀. Èyí túmọ̀ sí pé ẹ̀jẹ̀ ló ni wá, ẹ̀jẹ̀ ló gbé wa ró. Ẹ̀jẹ̀ gbé mi ró ló yẹ kí wọ́n máa pe gbogbo àwa èèyàn. Ẹ̀jẹ̀ gbé wa ró, ẹ̀jẹ̀ ni ó gbé ara wa ró. Ẹ̀jẹ̀ tí ẹ̀ ń wò yìí, òun ni ó jẹ́ ọlọ́kọ̀ fún àwọn èròjà yòókù nínú ara. Ó máa ń bá wa fọ́n èròjà ní inú ara wa káàkiri ni. Èròjà oúnjẹ, mùdùnmúdùn tá a jẹ nínú oúnjẹ, oúnjẹ tí ẹ̀ ń jẹun, ó wà lára ohun tí ń pèsè ẹ̀jẹ̀ fún ara yín. Omi tí ẹ̀ ń mu, ó ní ìwúlò tiẹ̀. Afẹ́fẹ́ tẹ̀ ń mí símú, láìsí ẹ̀jẹ̀ kò ní lọ síbi tó yẹ kó lọ o. Bí ẹ̀jẹ̀ ṣe wà ń, irinṣẹ́ ló jẹ́ nínú ara wa. Òun sì ni ọlọ́kọ̀ fún àwọn èròjà yòókù. It is a transport material.
Transport system.
Bẹ́ẹ̀ ni, ọlọ́kọ̀ ni ẹ̀jẹ̀ jẹ́ fún àwọn èròjà yòókù nínú ara wa. Oje tí ẹ̀ ń wò yẹn, oje ayáṣẹ́, enzyme, Ẹ̀jẹ̀ wà lára ohun tí ń tàn káàkiri.
Enzymes.
Bákan náà ni oje ara tá mọ̀ sí hormones, ẹ̀jẹ̀ wà nínú àwọn tí ó ń gbé káàkiri. Ní ibi tí wọ́n bá ti pèsè èròjà kan, fún àpẹẹrẹ nísìnyí, ẹ ní omi, ẹ ní kànga ní ilé akéde ń bí. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ mu omi ọ̀hún, ẹ wà ní oríta gate, ẹ wà ní bus stop gate. Ibi oríta Baṣọ̀run bí ni kànga wà. Bus stop gate, òun ni àwọn tí ó mu omi wà. Ṣé ẹ mọ̀ pé ẹ nílò ohun tí ẹ fi máa gbé omi láti oríta Baṣọ̀run bí lọ sí gate?
Yes.
Torí pé oríta Baṣọ̀run bí ni a ti ń pèsè omi. Gate lẹ́yìn tẹ́ ti mú wà. Ní tí ẹ̀jẹ̀ ń ṣe nù. Ibi tí wọ́n bá ti pèsè èròjà nínú ara, ẹ̀jẹ̀ ni ó gbé lọ síbi tó yẹ. Bí ẹ ṣe ń gbọ́ wa nínú yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ ilé akéde yìí, jákèjádò Nàìjíríà lẹ̀ ń gbọ́ wa. Inú yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ ilé akéde oríta Baṣọ̀run, òun ni a ti ń sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ̀rọ alátagbà ní fún yín láǹfààní àti gbọ́ wa káàkiri àgbáyé. Èyí túmọ̀ sí pé ibi tá a ti ń pèsè rẹ̀ ń, ẹ̀rọ alátagbà ní ń fọ́n káàkiri. Báyìí náà ni ẹ̀jẹ̀ ṣe rí. Ibi tí wọ́n bá ti pèsè èròjà nínú ara, ẹ̀jẹ̀ ni yóò wá gbé èròjà yìí lọ síbi tí yóò ti wúlò. Ẹ̀jẹ̀ wà lára olùtàn káàkiri èròjà, ọlọ́kọ̀ àwọn èròjà yòókù nínú ara. Bákan náà, ẹ̀jẹ̀ ní mọ́ wá dènà kí ẹ̀jẹ̀ ó mọ́ tún bá ṣòfò nínú ara wa. Ẹ̀jẹ̀ fúnra rẹ̀ tún ń dènà kí Ẹ̀jẹ̀ má bàa ṣòfò, kí omi ara náà má bàa ṣòfò nínú ara wa. Torí pé tí a bá ṣèṣe nísìn, tí omi ara bá fi lè fọ́n dànù ní ìlànà tí ò yẹ, ìpapòdà ó wáyé. Ẹ̀jẹ̀ ní ń dènà kí a má bàa fi omi ara ṣòfò nígbà tí a bá fi ara pa. Àlàó Ọlálékan lórí Facebook ní ẹ kú iṣẹ́ o, àdúpẹ́ o. Ẹ̀yin náà ẹ darapọ̀ mọ́ wa níkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, facebook.com/Oluyole98.5FM, facebook.com/Oluyole98.5FM. Ẹ̀jẹ̀ náà ni à ń ṣàlàyé. Ẹ̀jẹ̀ tí à ń wò yìí, mo sọ wípé ó ní ìwúlò tiẹ̀. Ẹ̀jẹ̀ òun náà ni ó ń bá wa tan èròjà káàkiri ara. Ẹ̀jẹ̀ ni ó ń bá wa tan àwọn olùgbèjà ara káàkiri. Tí ò bá sí ẹ̀jẹ̀ lára, ibi tí àwọn olùgbèjà ara bá wà náà ni wọ́n wà. Wọn ò ní lè rìn láti ibì kan bọ́ sí ibì kan. Omi ara wa, ẹ̀jẹ̀ ní ń gbé káàkiri. Ẹ̀jẹ̀ wúlò lọ́pọ̀lọpọ̀. Ó ní ń tan àwọn nǹkan káàkiri. Ara gbígbóná àti ara tútù, ẹ̀jẹ̀ ni kò jẹ́ kí kankan nínú wọn jura wọn lọ o. Tí ara èèyàn bá gbóná ní àgbóná jù, ẹ̀jẹ̀ ni ó ń ṣiṣẹ́ kó má bàa pa wá lára. Ẹ̀jẹ̀ wà lára ohun tó ń mójútó ìgbóná àti ìtutù ara wa, body temperature regulation. Ẹ̀jẹ̀ wà lára ohun tí ó ń mójútó ìgbóná àti ìtutù ara wa. Ẹ̀jẹ̀ wà lára èròjà tí ó ń mójútó ìgbóná àti ìtutù ara wa. Ẹ rí i pé mo ti ṣàlàyé ìwúlò ẹ̀jẹ̀ báyẹn lọ́pọ̀lọpọ̀. Ẹ̀jẹ̀ wa máa ń rìn káàkiri ara wa ni. Ní ìṣẹ́jú ìṣẹ́jú ni ẹ̀jẹ̀ ń rìn káàkiri gbogbo ẹ̀yà ara wa. Kò fẹ́ẹ̀ sí ibi kankan nínú ara wa tí ẹ̀jẹ̀ ò dé. Gbogbo ẹ̀yà ara wa òun ni wọ́n gbọ́dọ̀ máa rí ìfọwọ́kàn ẹ̀jẹ̀. Tí ẹ̀yà ara kan ò bá rí ìfọwọ́kàn ẹ̀jẹ̀, ó léwu. Gbogbo ẹ̀yà ara wa pátápátá òun ni wọ́n gbọ́dọ̀ máa rí ìfọwọ́kàn ẹ̀jẹ̀. Kò yẹ kí ẹ̀jẹ̀ má dé ibi kankan ní ara wa. Ahọ́n wa gbọ́dọ̀ rí ẹ̀jẹ̀. Ojú gbọ́dọ̀ rí ẹ̀jẹ̀. Tí ẹ̀jẹ̀ ò bá dé ibi kan ní ojú, ó léwu. Ọpọlọ ó gbọ́dọ̀ máa lúwẹ̀ẹ́ nínú ẹ̀jẹ̀ ni. Èyí tí ẹ máa ń sọ fúnra yín pé ẹ̀jẹ̀ ta sí ẹnìkan lọ́pọlọ ń tọ̀. Tí ẹ̀jẹ̀ ò bá dé ibi tó yẹ kó dé nínú ọpọlọ, ó léwu. Ẹ̀jẹ̀ gbọ́dọ̀ dé ẹsẹ̀ tó fi mọ́ bí èékánná. Ẹ̀jẹ̀ gbọ́dọ̀ dé orí, ẹ̀jẹ̀ gbọ́dọ̀ dé etí, ẹ̀jẹ̀ gbọ́dọ̀ dé inú ìfun, ẹ̀jẹ̀ gbọ́dọ̀ dé inú eegun ara gan. Kò sí ẹ̀yà ara tí kò nílò ẹ̀jẹ̀ o. Gbogbo ẹ̀yà ara wa pátápátá òun náà ni wọ́n gbọ́dọ̀ máa rí ìfọwọ́kàn ẹ̀jẹ̀. Ṣé wá rí ẹ̀jẹ̀ yìí, wọn kì í dá rìn. Inú iṣan agbẹ́jẹ̀ ni wọ́n ń gbà kọjá. Ẹ sì rí i pé mo sọ wípé mẹ́ta òun náà ni ìtànká èròjà pín sí. Ẹ̀jẹ̀ wà nínú àkọ́kọ́, iṣan agbẹ́jẹ̀ jẹ́ ìkejì, ọkàn sì jẹ́ ìkẹta.
Blood vessels. The heart.
O ṣeun Sàámú. Ẹ̀jẹ̀ ò lè dá rìn, iṣan agbẹ́jẹ̀ ní ń gbé ẹ̀jẹ̀. Bí ẹ̀jẹ̀ ṣe wá ń rìn káàkiri ara wa, ó nílò ìrànlọ́wọ́ iṣan agbẹ́jẹ̀. Ẹ̀jẹ̀ wa nìyí, ó pín sí mẹ́rin pẹ̀lú èròjà rẹ̀. Mo sì sọ pé ibi tí ẹ̀jẹ̀ ti ń wáyé, orúkọ tá à ń pe ìpèsè ẹ̀jẹ̀, òun náà ni hematopoiesis. Inú ibo ni hematopoiesis ti ń wáyé? Ẹ gbọ́. Oúnjẹ wo ló ń ran ìpèsè ẹ̀jẹ̀ lọ́wọ́ lára? Ẹ gbọ́. Àwọn oúnjẹ wo ni a lè máa jẹ tí yóò ran ìpèsè èròjà inú ẹ̀jẹ̀ lọ́wọ́? Á gbìyànjú àti ṣàlàyé ẹ̀ fún wa. Torí pé kò ṣe pé ká máa kó òògùn jẹ ni yóò jẹ́ kí ẹ̀jẹ̀ pọ̀ lára wa. Àwọn oníwádìí ìmọ̀ ìjìnlẹ̀ wọ́n sì ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ láti sọ fún wa nípa àwọn nǹkan tí a máa ń lò tí a máa sọ pé à ń fọ ẹ̀jẹ̀ wa nù. Ẹ má jẹ́ ká fi ọwọ́ ara wa ká máa fi ṣe ìjàmbá fúnra wa. Ẹ̀jẹ̀ là ń ṣàlàyé lórí ètò bàọ́lọ́jì ní Yorùbá níkànnì Olúyọ̀lé FM 98.5. Mo ti ṣàlàyé ní kíkún ìwúlò ẹ̀jẹ̀. Sàámú, ó dọwọ́ rẹ̀.
Oh, Ó dọ̀wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, ìwọ náà tún bá ń ṣàlàyé ìwúlò ẹ̀jẹ̀ ní èdè fẹrinfíntín fún àwọn aráalé.
So what we have been discussing today is the blood. And the blood is a sub component of the circulatory system. Under the circulatory system, you have the blood, blood vessels, the heart.
Ẹ̀jẹ̀, ẹ̀sán agbẹ́jẹ̀, Ọkàn.
These three things make up the circulatory system of any living organism on the earth.
Yes. So we're talking about the blood. Now, earlier, Moshood mentioned that we human beings especially, we believe that anything that does not have a red color liquid or fluid flowing in its body is does not have blood. That's not true. It doesn't have to be red.
Bẹ́ẹ̀ni.
Every living organism have fluids flowing through their body.
Gbogbo wọn ni wọ́n nílò ẹ̀jẹ̀ pátá.
So it doesn't have to be red. We humans, ours is red. For organisms like earthworm, theirs is green.
Bẹ́ẹ̀ni.
For other organisms, theirs is yellow, so white. So it doesn't have to be red. So, but for us human beings, the color of our own blood is red. And it's a fluid, it's like in liquid form. And it is very, very important because you cannot live without blood.
Kò sí ẹnì kankan tó lè gbélé ayé láìsí ẹ̀jẹ̀ o.
Yes, you cannot do anything without blood.
Ẹ̀jẹ̀ ṣe pàtàkì o.
It's very
Bẹ́ẹ̀ ṣe bẹ̀rù kẹ́ ẹ mọ́ rí ẹ̀jẹ̀, ẹlòmíì ò ní, mi ò kí ń rẹ́jẹ̀, máa tákù ni. Bẹ́ẹ̀ bá tákù, ẹ̀jẹ̀ ṣe pàtàkì.
Ṣé o kàn like kó máa ta sáwọn?
Àlàyé la kúkú ń ṣe.
So the usefulness of the blood is such that it helps to transport oxygen and nutrients to the lungs and to other tissues. It means that if you don't have blood in your body, the nutrients that you need to live your life, the oxygen that you breathe in and breathe out, you will not be able to use it for your body.
Bó ṣe rí nù.
The other importance of blood is that blood by itself prevents excess blood loss. Have you ever imagined that when you maybe mistakenly cut your hand with a razor blade, before you know it, you don't apply any methylated spirit or anything, and before you know it, it has covered itself back?
Wọ́n ní ọ̀bẹ gé ọmọ lọ́wọ́, ọmọ ju ọ̀bẹ nù, ọ̀bẹ ò ti ṣe tí ó ṣe, ọ̀bẹ ti ṣe tí ó ṣe lóòótọ́, ṣùgbọ́n ẹ̀jẹ̀ yín yóò wá dènà fomi ṣòfò.
Exactly. So it's the blood that does that restoration. Before you know it, it looks as if you never bruised yourself with a blade. So the blood prevents excess blood loss through blood clotting. The next one is that the blood helps to regulate the body temperature. The reason why you are able to not feel too much cold and too much heat is because the blood helps to regulate your body temperature.
Ìgbóná àti ìtutù.
And also the blood helps to push away waste products from your body. So that's basically the importance of the blood.
Ohun tí mo sọ ní Yorùbá náà ni Sàámú ti bá ń sọ ní èbó, ní èdè Gẹ̀ẹ́sì. Ẹ̀jẹ̀ náà ni à ń ṣàlàyé lórí ètò bàọ́lọ́jì ní Yorùbá. A sì ti sọ wípé ìwúlò ẹ̀jẹ̀ ó pọ̀. A mọ̀ ṣàlàyé ìwúlò ẹ̀jẹ̀ bá bá ṣe ń tẹ̀síwájú lórí ètò yìí. Ṣùgbọ́n ibi tí à ń lọ ó pọ̀. A kàn ní àyàbá àyàbá ni torí àkòrí yìí ó gbòòrò gan. Kì í sì ṣe àkòrí tí a kàn lè máa kánjú ṣàlàyé rẹ̀. Kí wá ní èròjà ẹ̀jẹ̀? Ibo ni ẹ̀jẹ̀ ti ń wáyé? Ẹ mọ̀ gbọ́ lórí ètò bàọ́lọ́jì ní Yorùbá níkànnì Olúyọ̀lé FM 98.5.
Like a live stream yìí is after. No, I call. I want to check. Is the way we used to watch.
If the live stream is still going.
No, it's going. The way we used to check how many people are viewing it. It's not showing here. I think it's on the laptop.
They are the ones that can know. So yeah, you know you are watching as a visitor.
Visitor. Okay.
Only admins can know the number of people watching.
Watching.
I like starch, sir. Starch.
You like bread, abi?
Bread or yam.
Wọ́n máa ń jẹ àwọn oúnjẹ yòókù náà.
But bread lẹ tún jẹ yẹn.
Ẹ ṣé wàá ti wà lọ́fíìsì náà àwọn nǹkan ilé yìí.
Ah, you can eat bread like.
Èmi wò pé bí a style wọn ni pé àwọn fẹ́, wọ́n fẹ́ jẹ nǹkan tí ò ní maybe pa wọ́n on time. So Strategy nìyẹn.
Múnúkún.
Yes. Bachelor tí ò bá ti jẹ búrẹ́dì bí ó pa bí àtẹwà.
Bachelor ni mí, èmi jẹ bread.
Ẹ sí nílà ẹ kì í jẹ naturally. Bọ̀ bachelor. Búrẹ́dì pọ̀.
Ẹ kú iṣẹ́ sir.
Ẹ fẹ́ lo phone.
No, no.
A ti cancel ẹ̀ nígbà tí n ti rí phone available.
Irọ́, irọ́, irọ́.
Next week.
Àmì a fẹ́ test phone kan, à ń charge ẹ̀
Wọ́n ti sọ fún wọn pé kò sáyé
Mo sọ pé ó di next week.
Ẹ ti sọ.
Bẹ́ẹ̀ mo ti sọ pé ó di next week.
Omi alẹ́ tá a charge phone yẹn á mú wa, a fẹ́ òun la fẹ́ lò this number. A fẹ́ wò ya pé ṣé work fún ṣe wa tí wà ti work.
Program tó wà lára ká lè mọ̀ ká lè sọ pé tí wọ́n da ǹjẹ́ mú lè mọ̀ ní charge lọ́wọ́.
Irú fóònù.
Pẹ̀lẹ́ báyìí.
Mo kọ́kọ́ ní plans pa máa lọ fún bọ̀ ìgbà tí mo ti wò rárá rárá tí mo ti rí.
Irọ́ Àwọn ẹsẹ̀ mú yẹn wá ná torí pé fóònù ti fi tẹ́lẹ̀ yẹn nọ́mbà méjìlá kó sórí rẹ̀ tí sí òsì bá mu. Méjèèjì ò lé wọn rí pé méjèèjì bá kan náà wọ́n wá ti á fóònù kékeré kan wá, àwa yọ ilé ìsìn pé ká kọ́ yẹ̀ wò pé ṣé yọ bá ìbí mi tí wàá ti bá mu wọ́n gbé fún mi àti rà náà.
Kò sí wàhálà.
Ìyẹn mo fi ń charge ẹ̀ lọ́wọ́.
All right, sir.
Bọ̀tọ́ ẹgbẹ́ bá lò ní ìdí báyìí mọ́.
Ó dijọ́ mẹ́jọ.
Omi.
Studio live. Studio live.
Èrè ọjà gbé ìwọ̀n bí i.
Bí a ṣe ń ṣàlàyé lọ, ẹ̀jẹ̀ náà ni à ń ṣàlàyé. Ẹ̀jẹ̀ náà ni à ń ṣàlàyé lórí ètò biology ní Yorùbá. Bí ẹ̀jẹ̀ ṣe wá rí yẹn, èròjà mẹ́rin òun náà ni ó parapọ̀ tí wọ́n di ẹ̀jẹ̀. Ṣùgbọ́n ẹ̀jẹ̀ náà ò lè dárìn láìsí èròjà kan nínú ẹ̀jẹ̀. Gbẹrẹfu ni ẹ̀jẹ̀ wa ò bá rí. Èròjà kan ni ó jẹ́ kí ẹ̀jẹ̀ jẹ́ omi. Èyí túmọ̀ sí pé ẹ̀jẹ̀ gangan ní omi. Omi tí sì ń bẹ nínú ẹ̀jẹ̀ náà ni à ń pè ní omi ara. Omi ara, ẹ rí i pé àwọn Yorùbá mọ́ ní àtomi ara wa àtẹ̀jẹ̀ ara wa, mọ́ fi kankan gbé wa dè. Ọlọ́run mọ́ fi omi ara gbé wa dè, mọ́ fi iṣan ara wa gbé wa dè, mọ́ fi ẹ̀jẹ̀ ara wa gbé wa dè. Gbogbo àwọn tí o bá sì fi gbé dè, fún wọn ní ìtúsílẹ̀.
Àmín.
Ṣé ẹ rí omi ara tí à ń wò yẹn? Ó wà nínú ẹ̀jẹ̀. Omi ara tó sì wà nínú ẹ̀jẹ̀ yìí, òun ni ó jẹ́ kí ẹ̀jẹ̀ wa lè máa sàn. Omi ara yìí ni à ń pè ní plasma. Omi ara tí ń bẹ nínú ẹ̀jẹ̀ yìí, ó jẹ́ ìdá 55, 55%. Òun náà ni èròjà tí ń bẹ nínú ẹ̀jẹ̀ tó jẹ́ omi. Ìdá 55 òun náà ni èròjà ẹ̀jẹ̀ tó jẹ́ omi. Èròjà ẹ̀jẹ̀ tí ó jẹ́ omi yìí ni à ń pè ní omi ara. Omi ara yìí ní máa ń jẹ́ kí ẹ̀jẹ̀ wa kó rí lẹ́kẹ̀tì tí a mọ̀ sí sticky. Nǹkan tó bá rí lẹ́kẹ̀tì, ẹ rí i pé ó sticky. Ó sticky. Omi ara yẹn òun ni ó jẹ́ kí ẹ̀jẹ̀ wa wà sticky. Kí ló fà á tí ó fi lẹ̀kẹ̀tì náà ni wípé ó ní ṣúgà tó ti yòrò nínú. Ṣúgà tó ti yòrò ń bẹ nínú omi ara. Àwọn èròjà mùdùnmúdùn tó ti yòrò náà ń bẹ nínú omi ara yìí. Omi gangan ń bẹ ń bẹ. Èyí túmọ̀ sí pé gbogbo èròjà ni wọ́n yòrò papọ̀ sínú omi ara. Òun ni ó jẹ́ kí omi ara máa lẹ̀kẹ̀tì. Àwọ̀ ìyeyè òun náà ni omi ara ní tá a mọ̀ sí yellowish. Blood plasma is yellowish in nature. Àwọ̀ ìyeyè òun náà ni omi ara ní. Blood plasma is yellowish in nature. Ṣé wàá rí omi ara yìí, oríṣiríṣi èròjà ni mo sọ wípé ó yòrò sínú rẹ̀. Ọ̀rá gan yòrò sínú rẹ̀. Iyọ̀ ó yòrò sínú rẹ̀. Èròjà protein ó yòrò sínú omi ara. Ìdọ̀tí náà yòrò sínú omi ara. Ìdọ̀tí yòrò sínú omi ara. Òjì ara náà yòrò sínú omi ara. Èròjà oríṣiríṣi ló yòrò sínú rẹ̀. Ṣùgbọ́n omi ara ni. Ìdá 55 sì ni ó jẹ́ nínú gbogbo ohun tí à ń pè ní ẹ̀jẹ̀. Èyí túmọ̀ sí pé omi ara gan ni ó pọ̀ jù nínú ara wa. Tí wọ́n bá fẹ́ yẹ ẹ̀jẹ̀ èèyàn wò, wọn ò lè yẹ̀ wò ní gbẹrẹfu. Omi ara òun ni yóò jẹ́ kí ẹ̀jẹ̀ kó jẹ́ olómi. Inú omi ara yìí wá ni àwọn sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ wà. Ṣùgbọ́n kí n tó bọ́ sínú sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀, ibo ni ẹ̀jẹ̀ ti ń wá? Inú mùdùnmúdùn eegun wa ni ẹ̀jẹ̀ ti ń wá.
Bone marrow.
O ṣeun Sàámú. Inú mùdùnmúdùn eegun ara wa ni ẹ̀jẹ̀ ti ń wá. Hematopoiesis occurs inside the bone Marrow.
marrow.
Ṣùgbọ́n kì í ṣe ibẹ̀ nìkan. Ìpèsè ẹ̀jẹ̀ tí ń wáyé láti inú omi ara wa, òun là ń pè ní medulla hematopoiesis. Ìpèsè ẹ̀jẹ̀, àwọn ọmọ tí wọ́n ń kẹ́kọ̀ọ́ nípa ẹ̀yà ara tí a mọ̀ sí anatomy àti ìwúlò wọn, àwọn ọmọ tí wọ́n ń kẹ́kọ̀ọ́ nípa ẹ̀yà ara àti ìwúlò ẹ̀yà ara tí a mọ̀ sí anatomy and physiology, ó yẹ kí ẹ máa gbọ́ ètò yìí. Medulla hematopoiesis òun náà ni ìpèsè ẹ̀jẹ̀ tí ó ń wáyé nínú mùdùnmúdùn eegun ara.
Tá a mọ̀ sí bone marrow. Ṣùgbọ́n èyí tó bá wá ń wáyé nínú àwọn ẹ̀yà ara mìíràn, torí pé àwọn ẹ̀yà ara mìíràn náà ní ipa tí wọ́n ń kó nínú ìpèsè ẹ̀jẹ̀. Extramedullary hematopoiesis ni à ń pè ìpèsè ẹ̀jẹ̀ tí kì í ṣe pé inú mùdùnmúdùn eegun ara ni ti ń wá. Ẹ̀yin ọmọ ilé ẹ̀kọ́ girama, ẹ má jẹ́ kí eyín yín yọ o, ẹ má jẹ́ kó róbò yín. Ní tí mo ṣàlàyé yìí kò kàn yín o.
It's for advanced level.
Bẹ́ẹ̀ ni o, medullary hematopoiesis kò kàn yín ọmọ ilé ẹ̀kọ́ girama.
Má lọ ṣe túnú ní school.
Ṣùgbọ́n ẹ má lọ ṣe túnú tó bá dé ọjọ́ Monday tí biology teacher rẹ bá ti wọnú kíláàsì, wọ́n sọ pé, "Aunty, uncle, I want to ask you a question.
Kò wọ́n ní.
What is medullary hematopoiesis?"
Ó fẹ́ fi béèrè gbé ṣubú.
Tíṣà rẹ ò bọ̀ wí o, tíṣà rẹ ò bọ̀ wí o, torí tíṣà míì gan lè mọ́ sí gbọ́ mi ì bu tíṣà, ṣùgbọ́n kì í ṣe ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ girama ní èyí.
It's not for secondary level.
Èyí tó jẹ́ ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ girama tó yẹ kẹ́yìn dìmú, òun náà ní blood plasma, omi ara àti ìdá tí ó kọjá 55% of the blood òun ní blood plasma, and it has fats, proteins and others.
Salt, sugar.
It is made of Solutes. Nǹkan tí ó jẹ́ adì tó wá yòrò sínú omi là ń pè ní solute. Nǹkan tí ó dì tó wá yòrò sínú omi, òun là ń pè ní solute. Tó ti yé yín bá wọn. Bí a ṣe wá ń ṣàlàyé lọ, medullary hematopoiesis, òun náà ni ìpèsè ẹ̀jẹ̀ tí ó ń wáyé ní inú mùdùnmúdùn eegun ara. Ìpèsè ẹ̀jẹ̀ mìíràn tún wá ń wáyé nínú ẹ̀yà ara mìíràn, ẹ̀yà ara bíi kíndìnrín, ẹ̀dọ̀ àti awórókó. Ṣé ẹ rí Yorùbá ń ó ṣe wá ní ìgbà díẹ̀, ó gbà wá nígbà díẹ̀ ká tó mọ̀ ní tá à ń pè ní awórókó gan ni spleen. Ṣùgbọ́n tébi bá ń pa àwọn Yorùbá, wọn ò ní, "Ah, ebi ń pa àwọn, awórókó sì fẹ́ gbé àwọn." Ibi tí Yorùbá ń ti wá ó jinlẹ̀ gan, ṣùgbọ́n pẹ̀lú ìwádìí táwa ṣe àti àwọn ọ̀jọ̀gbọ́n wọn já mọ̀ pé spleen òun gangan ni awórókó. Ṣé ẹ rí spleen yìí, ó ní ipa tó ń kó nínú ìpèsè ẹ̀jẹ̀ àti kíkó ẹ̀jẹ̀, pípa èròjà ẹ̀jẹ̀. Ó máa ń pèsè ẹ̀jẹ̀, ó sì tún máa ń pa èròjà ẹ̀jẹ̀. Ṣé ẹ wá rí ní tí a mọ̀ sí ẹ̀jẹ̀ tí à ń ṣàlàyé lọ àti ìpèsè ẹ̀jẹ̀? Mò ń ṣàlàyé, mo ní orísun ẹ̀jẹ̀, ibi tí ó ti ń wá náà ní hematopoiesis, ìlànà ìpèsè ẹ̀jẹ̀. Òsì mìíràn sì máa ń wá nínú mùdùnmúdùn eegun. Ṣé wá tún wá rí ìpèsè ẹ̀jẹ̀ mìíràn náà tún máa ń wá láti ọ̀dọ̀ àwọn ẹ̀yà ara, èyí là ń pè ní extramedullary hematopoiesis. Ìpèsè ẹ̀jẹ̀ máa ń wáyé nínú àwọn èròjà bíi awórókó, spleen àti liver, ẹ̀dọ̀. Ṣé wá rí, a ti ṣàlàyé omi ara tí a mọ̀ sí plasma, mo sì ti sọ gbogbo ohun tí ó wà nínú rẹ̀. A wá tún ní sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀.
Blood cells.
Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ lẹ́yìn omi ara tó tún jẹ́ omi ẹ̀jẹ̀, plasma òun ni èròjà àkọ́kọ́ tá a kọ́kọ́ rí nínú ẹ̀jẹ̀. Èròjà kejì tí a tún wá rí nínú ẹ̀jẹ̀, òun náà wá ní sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀. Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀, àsìkò sì ti ń gbè wá lẹ́jọ́. Sàámú, báwọn onígẹ̀ẹ́sì rẹ sọ̀rọ̀ nípa plasma.
Oh. Okay, so we're still talking about blood, and we have talked about the importance of blood. They are quite numerous, so we just touched a few points on that. Now, the components of the blood, you have the plasma,
Òun gan ni omi ara.
which is the liquid component of the blood, and then you have
Tẹ́ bá ń wo Samuel bí ṣe ń fi ọwọ́ tí fi ń ṣàkàwé, bí èmi náà ṣe mọ́ a lè mọ́ ṣàkàwé, ó ti mọ́ wa la mo ń gbọ́ Sàámú.
Yes, and we also have the blood cells. Now, the liquid portion of the blood called plasma contains a lot of things. It contains is a mixture of water, is a mixture of sugar is present in it, fat, protein, and salt.
Omi ń bẹ ńbẹ̀.
Now, what plasma does is that it helps to transport blood cells. Now, the blood cells will get there, red blood cell, white blood cell, all those ones.
Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ nìyẹn.
It helps to transport those cells throughout the body, together with the nutrients, together with the waste products that the body may want to release to the environment, together with the antibodies. That's what the plasma does. And it is the liquid component of the blood cell. Now, don't forget, the process by which blood is produced in the body is called Hematopoiesis.
Ó ṣe gan tó gbàgbé.
That's the process. Now,
Tó bá ṣẹlẹ̀ nínú mùdùnmúdùn eegun ara.
Where blood is gangan, blood is produced in the bone marrow.
O ṣeun.
It means hematopoiesis happens in the bone marrow.
O ṣeun.
Now, taking it a step further, when hematopoiesis happens in the bone marrow, it is called medulla
Hematopoiesis. O ṣeun, o kú àfiyèsí o sẹ́ǹdẹ̀.
Now, but blood production also happens in some other part of the body, like kidney, like the liver, the spleen. It happens in other areas in the body. Now, when blood production happens in all those areas outside of the bone marrow, it is known or called extramedulla hematopoiesis.
Tí ìpèsè ẹ̀jẹ̀ bá wáyé ní ìta mùdùnmúdùn eegun ara, òun là ń pè ní extramedullary hematopoiesis. Ó ṣeun, Sàámú.
So it's very important. Don't forget that.
Ó kú àfiyèsí. Ẹ rí i pé àkòrí yìí ó ṣe wá bíi kí a mọ̀ ṣàlàyé ẹ̀ lọ ká lo wákàtí 2, ṣùgbọ́n àsìkò tún ti pè wá lẹ́jọ́ lórí ètò yìí. Ìdí nìyí tó fi yẹ kẹ́ ẹ wá ṣonígbọ̀wọ́ ètò yìí.
Yes, so
Wá ṣonígbọ̀wọ́ ètò yìí o, kí ajé lè mọ gbogbo ayín jẹ, kí ẹ sì lè ran ohun tí ó ran àwọn èèyàn lọ́wọ́. Wọ́n ń gbọ́ wa káàkiri Ìwájọwà, Òkè Ògùn, Niger, Kaduna, káàkiri ni wọ́n ti ń gbọ́ ètò yìí o, torí pé gbogbo wọn ni wọ́n máa ń pè wá káàkiri jákèjádò Nàìjíríà, kódà ní Ìjẹ̀bú, Ìkòròdú, gbogbo ìpínlẹ̀ Èkó pátápátá, káàkiri ni wọ́n ń gbọ́ wa. Ẹ wá ṣonígbọ̀wọ́ ètò bàọ́lọ́jì ní Yorùbá, kẹ́yìn náà lè láǹfààní láti tún máa gbọ́ wa síwájú sí i. A ní àwọn nǹkan tí a tún ṣàlàyé fún wa lórí ètò yìí bí a bá ṣe ń tẹ̀síwájú àti àwọn ọ̀nà tí a lè gbà ranra wa lọ́wọ́. Ẹ sì lè pè wá lẹ́yìn ètò fún ìmọ̀ràn àti àwọn ọ̀nà tí a tún lè gbà ranra wa lọ́wọ́ láti gbé ìgbé ayé ìrọ̀rùn, láti dára wa lẹ́kọ̀ọ́ sí i. Ìdánilẹ́kọ̀ọ́ òun náà ni ó máa ń jẹ́ kí ilé ayé èèyàn rọrùn kó sì tẹ̀síwájú. Kò sí ẹnì kankan tí ó lè dàgbàsókè láì kọ́ ẹ̀kọ́ síwájú sí o. Ẹ pè wá lẹ́yìn ètò láti bá wa sọ̀rọ̀, 08058.